بسم الله الرحمن الرحيم. حصن المسلم من أذكار الكتاب والسنة.
بسم الله الرحمن الرحيم. والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
وقال صلى الله عليه وسلم:
مثل الذي يذكر ربه والذي لا يذكر ربه مثل الحي والميت.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين نبينا محمد صلى الله عليه وعلى آله وصحابه ومن تبعهم بإحسان إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa, adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó tún kà wáyé lọ́jọ́ tòní, tó tún fún wa láǹfààní àti kalẹ̀ sójúléṣẹ́ wa Sunna TV Yorùbá ní gbogbo bí yóò tí ẹ wà ní àgbáríjọ ayé. Mọ̀mọ́ pé iná ẹ máa dúpẹ́ ń bẹ̀rùn. Alhamdulillah, adúpẹ́ tọ́lọ́wọ̀n tí ìfẹ́ lómi ṣe á ní títorí wípé bíbẹ kan ẹnìkan kò lọ títí, bíbẹ tọ́lọ́hun ni yọ́ máa lọ kánrin kése gbére ìlàlẹ̀ àbádì. Ṣùgbọ́n táwa èèyàn ó ní gbèdéke ọláàlà, bí jíjẹ bá ti tán nú ayé tí mímú ti tán fún ẹ̀dá àti mímí, kí lọ́kàn? Ikú lọ́kàn. Ọlọ́run tí ò tí ì ní ọkàn kú, adúpẹ́. Ẹ̀yin náà ń kọ́ bẹ́ẹ̀ tí ń wò mí lórí amóhùnmáwòrán yín bẹ̀ ń Sunna TV Yorùbá, ẹ̀yọ́ bá ń dúpẹ́ pé alhamdulillah, Olúwa ọmọ ṣeun. Àrùn fáyọ̀ bí ọ̀sọ̀pẹ́ ládá tí irun orí wá bá jẹ́ ahọ́n kò tó. Àfáàní law kana li alifun lisani wa ma kafa. Tó wá já sí pé irun tí ń bẹ lórí wa ahọ́n ni, máa kàfá kò tó láti fi yín lọ́hún. Lè ṣókèrè lè ilahi ìsì àdánábì Mustapha, láti lè máa dúpẹ́ oore wípé Ọlọ́run tẹ̀ fi àná Muhammad ránṣẹ́ sáyé, tọ́ wá tọ́ wá sọ́nà. Ọlọ́run fi Alukurani ran, ó gbé ìmọ́lẹ̀ lé lọ́wọ́, ó wá pèpè sójú ọ̀nà tọlọ́run, ó kì wá ń lọ nípa aná, ó fún wa nírò àlìjẹ́nà, ó sọ wá lójú kòkòrò rẹ̀, ó tún bùn wá láwọn àdìkár tá a fi máa bẹ lọ́hùn fi tọrọ àlìjẹ́nà, tá a fi máa bẹ lọ́hùn fi wá ìsọ́nbì náà. Abẹ́ gbàgbé ní Allahumma inni as'aluka àlìjẹ́nà, ṣẹ́ gbàgbé? Allahumma inni a'udhu bika minan nari, àbí Allahumma ajirni minan nari, ṣẹ́ gbàgbé? Alékún ìkẹ́ àti ìgẹ̀ kó máa bó ń ṣe ńlá Muhammad ọ̀hún, ẹni ọba mi fi ṣẹ́rán sí gbogbo ayé. Ọlọ́run ṣèkẹ́ṣẹ́kẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yọ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Ṣèkẹ́ṣẹ́kẹ́ fanabi Muhammad. Rabbana ọba mi ta'ala, jẹ́ ó kárí kò má yọ ẹnìkan lẹ̀ látàyé títí dé kíyámà. Gbogbo èèyàn ọmọ ẹ̀yà mi ní àgbáríjọ ayé, mo kí wọn lókun Islam, mo kẹ́yìn bàbá, bẹ́ẹ̀ náà ni mo kẹ́yìn màmá, mo kẹ́yìn àlùfáà, gbogbo àjíǹrí bàbàmà tí ń gbójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá ní àyín kọjá, mo kí yín púpọ̀. Mo kí bàbá wa dókítà àgbà nílé ní markazi lè ó mú lọ́hùn, akíyín púpọ̀, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bákan náà ni Bàbá wa dókítọ̀ tọ́lọ́ ń lò tí wọ́n ń tukọ̀ wa ní àyín. Èyí Ibùnú Thani mọ́kẹ́yìn náà, Ọlọ́run bá ṣe yín pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ayé àtàyè kò ní yígẹ máa yín lọ́wọ́, ìgbà àtàgbà kò ní dàrú máa yín lọ́wọ́. Ọba tí ń pẹ̀lú yín láti jẹ́ ìta dáná dòní kò ní padà lẹ́yìn yín láéláé, àti gbogbo àwa tá a ṣe Ámínà fún wọn. Bẹ́ẹ̀ náà ni mo kí àwọn ọmọ bàbá wa lọ́mọ lè gbàgbé, bàbá wa Alhaji Saifuddin Zakariya Usupa àríkọ́ṣe kẹlẹ́lẹ́. Ọlọ́run jẹ́ kí a mọ̀ ọ̀dà fún bàbá àtàwọn ìyá tán ti lọ ńbẹ̀ àtàwọn ọmọ tí wọ́n ti lọ nídìílé bàbá àti ìdílé ìyá. Wọ́n tán dojúkọ ọjọ́ ọ̀dà ìtàn fílẹ̀ má bàjẹ́. Bàbá wa ṣe ìṣe tó Thani, bàbá wa ṣe Adam Abdallah Al-Aluri, bàbá wa ṣe Habibullah Kamaluddin Al-Adabi, bàbá wa ṣe Abdulaziz Khidr Adélọ́wọ̀, bàbá wa ṣe Muhibuddin Yusufu, bàbá wa ṣe Ibrahim Amala nínú ẹbí wòwó. Mélòó ni wọ́n máa kà, wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Àwọn ìmáàmù Keilani, ìmáàmù Fish, bàbá wa ìmáàmù Mukhtar Abdulrahimi, bàbá wa ìmáàmù Damala, bàbá wa Mọ́kànjúọlá nílùú Kútì, bàbá wa ìmáàmù nílùú Fàyíngọ́. Mélòó ni wọ́n máa kà ní àgbáríjọ ayé. Bàbá wa nínú ẹbí Dòsùnmú nílùú Sàkété, bàbá wa alimam Muhammadu Taofik Abdulkadir Dòsùnmú, Ọlọ́run jẹ́ kí a mọ́ dá fún wọn. Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ jàmá tí wọ́n ti lọ ayé, tí wọ́n ti lọ ìwà tán dojúkọ ọjọ́ ọ̀dà ìtàn fi ilẹ̀ má bàjẹ́, má jẹ́ ó bàjẹ́ láyéláyé. Jáwa náà látúbọ̀ tán rẹ lẹ́yìn ẹ̀mí kíkún àtàláfíà. Àwọn ọmọ bàbá wa súpà yìí, Ọlọ́run bá kún yín, Ọlọ́run bá pẹ̀lú yín, kọ́mọ́ sùn yín o, kọ́mọ́ rẹ̀ yín o. Ọlọ́run lẹ́ ń bá sòwò, ẹ máa ṣe gàbà bí àṣà Aláwùsá, ẹ máa tẹ̀síwájú gbogbo wa. Bẹ́ẹ̀ ni mo wá kí àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa ń bí tí wọ́n ń gbé sókè gbé sílẹ̀, wọ́n ń tẹ̀, wọ́n ń fa kí gbogbo ẹsẹ̀ lè máa ẹ̀ kọ́ máa rí kedere lọ́dọ̀ yín bẹ̀. Mọ́ kẹ́yìn náà, àkàdùn ní mú yín lọ́wọ́ o, ilé àtọ̀nà yín ò ní dàrú, ẹ̀ ní jáde lékú lọ́wọ́, ẹ̀ ní jáde lárùn lọ́wọ́, alọ́ àbọ̀ kó wa wa yóò máa dáa. Tọ́ gbogbo ẹ̀yin àlùfáà wa lójúlé wa Sunna TV Yorùbá, mo kí yín o, ẹ̀ mọ̀ kú sẹ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń wo Sunna TV Yorùbá ní àgbáríjọ ayé níbi ẹ ti ń wò mí ń bẹ̀rùn lọ́wọ́lọ́wọ́ ni, mo kẹ́yìn náà, ojú tẹ́ fi ń wò ní ò ní fọ́ o. Ẹ gbọ́, ẹ bá ń ṣe Àmínà ń bẹ̀rùn, àdúrà ló ń gba agbára kọ́. Ẹ káàbọ̀ sórí ètò wa Al-Adhkaru An-Nabawiyya. Gẹ́gẹ́ bẹ́yìn náà ti mà ntí kù yẹ máa mú wá náà nù ni. Naam, ẹ jẹ́ nǹkan ṣe báyìí lórí Sayyidul Istighfar lọ́jọ́ tòní. Ẹ bá mú báírò, ẹ mú báírò àti pépà bíkì pẹ̀lú fẹ́yì, ẹ mú stilo yín, ẹ bá wa kọ̀ nǹkan lẹ̀, àbí ẹ tẹ́ bí ẹ ti ń kàǹkan lórí fóònù yín náà, ẹ dé mọ́lẹ̀. Bẹ́ẹ̀ bá wá láǹfààní bẹ́ẹ̀ jama, ẹ láǹfààní láti lọ sórí YouTube, ẹ tẹ Sunna TV Yorùbá mẹ́wọ̀n pẹ̀lú ògo Ọlọ́run kedere lẹ́tùn máa wò ń bẹ̀wọ̀n náà. Mo kí yín, ṣé ẹ ti ṣe bùṣe ká ṣe gàba ẹ̀ka rẹ̀ láyé. Naam, Allahumma, olórí títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, ẹ jẹ́ n bá bẹ̀ wọlé lọ́jọ́ tòní. Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abuduka wa ana ala ahadika wa wa'adika mastata'tu abu'u laka a'udhu bika min sharri ma sana'tu. Ẹ ṣeun. A'udhu bika min sharri ma sana'tu abu'u laka bi ni'matika alayya wa abu'u bi dhanbi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Ẹ bá ń tún farabalẹ̀ gbọ́ lẹ́ẹ̀kan sí. Àfáà mi, ẹ ṣeun, àgbà ò ní tán lórílẹ̀, iwájú iwájú láàmà rẹ̀, àní dọ́lárẹ̀yìn, àní wọ ẹ̀yìn tí ẹ bá ń ṣe Àmínà. Naam. Sayyidul istighfar, olórí títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run, òun náà ló tún lọ báyìí. Ẹ bá ń dé mọ́lẹ̀ dáadáa. Allahumma anta rabbi la ilaha illa anta khalaqtani wa ana abuduka wa ana ala ahadika wa wa'adika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu, abu'u laka bi ni'matika alayya wa abu'u bi zambi faghfir li fa innahu la yaghfiru dhunuba illa anta. Eléyìí ni olórí títọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Ẹ fi máa ṣàdúrà, ẹ fi máa bẹ Ọlọ́run. Ẹlẹ́ṣẹ̀ lèmi yín, kọ́lọ́run yá fi wá ní kó forí ẹ̀ṣẹ̀ wa jì wá. Bí ọjọ́ wà nísìnyí, Ọlọ́run ló mọ̀rú ẹ̀ṣẹ̀ tí a ti dá lónìí, kọ́lọ́run kó yá fi wá. Ọlọ́run foríjì mí, mo túbá. Ọba foríjì mí, mo túbá. Ẹ bá ń wí lọ́dọ̀ yín bẹ̀rù. Ọlọ́run foríjì wá, àtúbá o. Ọba foríjì wá, àtúbá. Ẹ̀ṣẹ̀ tí a mọ̀ tí a gbà tó kéré àti tí a mọ̀ tá a gbà taròpó tóbi, ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ sàtíyà o. Ọba foríjì wá, àtúbá. Nínú àwọn àdìkárò ojoojúmọ́, sẹ́ńbàmí ká lọ nínú àwọn àdìkárò ojoojúmọ́, òun náà lè tọ́ lọ báyìí. Ẹ gbìyànjú ẹ̀ lẹ́ẹ̀méje. Hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Ẹ bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí. Hasbiyallahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Àdìkárò ojoojúmọ́ ni, ẹ mú kẹfì máa bẹ́lọ̀n. Nínú àdìkárò ojoojúmọ́ látọ̀dọ̀ ń ṣe ńlá Muhammad sallallahu alayhi wa sallam, òun náà ni èyí tí ń bọ̀ báyìí. Bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama'i wa huwa as-sami'ul alim. Ẹ̀tún bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí nínú àdìkárò ojoojúmọ́. Bismillahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama'i wa huwa as-sami'ul alim. Bá ti wí lówùúrọ̀, bẹ́ẹ̀ náà látún wí lásàlẹ̀. Qala hasbiya Allahu la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Èyí náà bá ti wí lówùúrọ̀, bẹ́ẹ̀ náà látún wí ní àṣálẹ́. Ṣé ń yé báwọn? Èyí tí ń bọ̀ wáyìí, ó ní bá ti wí lówùúrọ̀, ó ní bá ti wí lásàlẹ̀. Ẹ bá ń gbá bá ti wí lówùúrọ̀ náà. Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Bá ti wí lówùúrọ̀ nù, ẹ tún bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí. Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Bá ti wí lówùrọ̀ nù. Nínú àdìkárò ojoojúmọ́ ni látọ̀dọ̀ oúnṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú àdìkárò ojoojúmọ́, ẹ tó bá ń gba eléyìí náà, èyí tó lọ báyìí. Subhanallahi wa bihamdihi adada khalqihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. Nínú àwọn àdìkárò ojoojúmọ́ ni, ẹ bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí. Subhanallahi wa bihamdihi adada khaliqihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí nínú àdìkárò ojoojúmọ́. Subhanallahi wa bihamdihi adada khaliqihi wa rida nafsihi wa zinata arshihi wa midada kalimatihi. Nínú àwọn àdìkárò ojoojúmọ́ ni, ọmọ ìyá mi.
Nínú àwọn àdìgárò ojoojúmọ́ bá a ti ń ṣe gàba lójúlé iṣẹ́ wa Sunna TV Yorùbá ní gbogbo bí yòówù tí ẹ wà ní àgbáríjọ ayé, mo tún yín kí lẹ́ẹ̀kan sí, ẹ kú etí ìgbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ kú ìmọ̀ wo amóhùnmáwòrán Sunna TV Yorùbá. Nínú àdìgárò ojoojúmọ́, ẹ bá ń gbà yín náà, ẹ dè é mọ́lẹ̀. Allahumma afini fi badani, Allahumma afini fi sam'i, Allahumma afini fi basari. Allah, la ilaha illa anta. Ọlọ́run, bòmí lálàáfíà tó pé, ṣàmójúkúrò fún mi níbi àwọn ẹ̀ṣẹ̀ àfaradá. Ọlọ́run ọba mi o, bòmí lálàáfíà tó pé, ṣàmójúkúrò fún mi, yáàfì mi níbi àwọn ẹ̀ṣẹ̀ àfetígbọ́. Ọlọ́run ọba mi o, bòmí lálàáfíà tó pé, ṣàmójúkúrò mi, yáàfì mi níbi àwọn ẹ̀ṣẹ̀ àfojúdá. Kọ̀sẹ́lòmí àfiwọ́, ìwọ náà ni wọ́n tọ́ bá ṣe ló ṣe. Allah, Allahumma afini fi badani, Allahumma afini fi sam'i, Allahumma afini fi basari, la ilaha illa anta. Nínú àtikárò ojoojúmọ́ ni ọmọ ẹ̀yà mi, ẹ dè é mọ́lẹ̀, ẹ fi máa bẹ lọ́hùn ní gbogbo ìgbà. Nínú àwọn àtikárò ojoojúmọ́, ẹ tún bá ń gbà yí náà bẹ́ẹ̀, ẹ fi kún Allahumma látọ̀dọ̀ Ànábì wa Muhammad ni o, kìí ṣe látọ̀dọ̀ tèmi tálẹ̀mí kò yẹ kí n mọ́ mà. Ẹni Ọlọ́run fi sẹ́rán ló fi bọ́ wa, sallallahu alayhi wa sallam. Ẹ̀yin náà yòǹbó ànábì Muhammad, òun ló bùn wá. Ẹ bá ń gbà yín náà, ẹ fi kún ànábì gan fi máa bẹ lọ́hùn. Allahumma inni a'udhu bika minal kufuri wal fakiri wa a'udhu bika min adhabil qabri, la ilaha illa anta. Ẹ gbọ́, ànábì a máa bẹ lọ́hùn bẹ́ẹ̀. Allahumma inni a'udhu bika minal kufuri wal faqiri wa a'udhu bika min azabil qabri, la ilaha illa anta. Alámọ̀mọ́ ni Ọlọ́run ọba mi ò mọ́mọ́ bẹ́ ọ́, dákun ṣọ́ mi níbi mi máa ṣàìmoore pẹ̀lú ìrẹ́ Ọlọ́run, àbí mi máa fi igbá borí Ọlọ́run mẹ́lẹ̀. Ọlọ́run dákun làmí ń bẹ, ṣọ́ mi ń bẹ. Ọlọ́run o, mo wá ìṣọ́ lọ́dọ̀ rẹ níbi òṣì, mọ́ta mi ló ṣe Ọlọ́run. Àbẹ́rẹ́ rí nǹkan. Ọlọ́run ọba mi o, mo wá ìṣọ́ lọ́dọ̀ rẹ níbi ìyà tí ń jòkú nù sàárè, kò sẹ́lòmí àfiwọ́ Ọlọ́run. Ntọ́ bá mú àná màmá máa ṣerú àdúrà yìí, èmi rẹ̀ ń kọ́ bóòlù àti ní máa ṣe. Ẹ̀ṣẹ̀ wa pọ̀ nínú ayé, àgàgà ìrun wákàtí márùn-ún lónìí. Ẹ wo bọ́mọ Ádámọ̀ ti ń fìrún ráre nínú ayé lónìí. Àìmọye Alájì kẹrin, àìmọye alájà kẹrin, wọ́n ń kírun nígbà àráyè sọ adá bẹ́ẹ̀. Ọlọ́kọ̀ ẹ̀yáṣẹ́ wà ń bẹ̀ ṣẹ́ ń wò mí nísìn, ọjọ́ ti yín àbí ẹ̀tún bẹ̀ sí. Ọlọ́kọ̀ Alájì sẹ́yìn náà wà ń bẹ̀ ṣe láǹfààní àti máa wo Sunna TV, ọjọ́ tẹ̀yìn náà ẹ dákun ẹ bá ń tún bẹ̀ sí kọ́dá. Ọlọ́kọ̀ àfa wọn tún lẹ́yìn náà máa ń rárun láre. Bàbá ìmáàmù kò sáà sí bọ̀dá lè máàmù. Bàbá ìmáàmù wọn lẹ́yìn náà tún rárun láre, tí ìbá ìṣe wípé ẹjẹ́ ìmáàmù láti bí wọ́n lẹ́yìn kírun lásìkò rẹ̀ sọ́ọ̀dá àbáwọn. Wàláì kódà. Ẹni Ọlọ́run bá kọ̀ ní kọrun, Ọlọ́run máa kọ́ mímí ò ní kọrun. Jama, ìrun wákàtí márààrún, ọ̀pọ̀ ní ń kí nígbà àráyè, ọ̀pọ̀ ní ń kí bó ti wù ú. Àbí kí lẹ fẹ́ wí fẹ́ni tó ra gbo tọ́lọ̀ jó tí ń taréke bí òkòtó, àfáà tí ń yíran tó tọ́wọ́ délé tán, tọ́wọ́ dẹni tó jòkó fi ń kírun, ó sì lálàáfíà tó fi lọ́jọ́ lágbo nì, ọlálàáfíà tó fi ń yíwájú olórin ní pátítọ́ ọlọ́nì, ọwọ́ délé nìsín, ọwọ́ ń kí Ọlọ́run Ìrun tọ́lọ́hun pa ọ́ láṣẹ rẹ̀, ọwá ló jòkó òun kí sọ pé ọmọ tó ń ṣe, ọmọ tó ń ṣe rárá. Ọlọ́run ọdẹ ọlẹ́kẹ́ ni nítorí ẹlòmíì nínú ayé ẹ máa ń wo náà nígbẹ́ bẹ́ẹ̀ tí ń kírun tó náà, Ọlọ́run tó ní ọ́ dáa fún wa jù yín lọ. Ẹ̀ẹ́dẹ́nu wàláhì ẹ̀ẹ́dẹ́ni sórí gbogbo alábòsí, Ọlọ́run yìí tètè mú wọn, máa ń lọ́ wọn lára ni, máa ń lọ́ wọn lára ni. Mo yà lọ́dọ̀ yín bẹ̀ wọn ni jàre. Ẹ̀yin àfáà wa náà níbi tẹ́ ẹ bá ń jòde lọ́wọ́, bó sì jẹ́ ń sòde ni, èmi àmọ́ bó ti jẹ́, ẹ̀yin lẹ́mọ́ kọ́ tẹ́ ẹ fún ẹ, èyí ó wù ọ jẹ́ ń bẹ̀. Tásìkò òun bá tó, ẹ stop àbí ẹ tẹ post. Ẹ gbọ́, ẹ dá ń tẹ́ ń ṣe dúró là ń wí oje, ẹ lọ́ọ́ kírun. Ẹ̀yin nìkan lẹ́wọ̀ sàárè yín o, wọn ò lẹ́nìkan bá wọ sàárè o, kò sẹ́ni tí ó bẹ́mi náà wọ sàárè tèmi náà o, ẹ mọ̀ bẹ́ẹ̀ kó wá ní ọmọ bẹ́nu sàárè rẹ̀. Ànábì Muhammad ní ń wá ìsọ́ níbi ìyà tí ń jòkú nu sàárè yìí. Ọ̀dà ànábì Ọlọ́run nu, ànábì Muhammad tọ́lọ́run sọ fún wípé a'udhu billahi minash shaitanir rajim, inna fatahna laka fatahan mubina liyaghfira laka Allahu ma taqaddama min zambika wa ma ta'akhkhara wa yutimma ni'matahu alayka wa yahdiyaka siratan mustaqima. Ànábì Muhammad tọ́lọ́run ti yáfi ẹ̀yán yán, ànábì tún bẹ lọ́hùn bẹ́ẹ̀. Ẹ̀rí nǹkan, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Alfa àtọmọkéwú, alájà alájà, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Ìmáàmù àtàlùfáà àtàwọn jàmá, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Olówó àti mẹ̀kúnnù, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní, ìrántí Ọlọ́run náà ni ẹjá ní. Bá lówó bá ní, ká ṣe sùúrù, bá kọ́lé bá ò kọ́, ká ṣe sùúrù, àní bá bímọ bá ò bí, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjá ní.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Mo ní ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Ìyá bàbá àǹtí bùrọ̀dá, ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Bá lówó bá ò ní, ká ṣe sùúrù. Bá bímọ bá ò bí, ká ṣe sùúrù. Àní bá kọ́lé bá ò kọ́, ká ṣe sùúrù. Ìrántí Ọlọ́run náà ni ẹjẹ́ ní. Náà kí n tó lọ rẹ̀ ń gbẹ́lẹ̀ kan, mò ń sọ̀rọ̀ nípa àrùn ìrun wákàtí márààrún. Mo lẹ́yìn àlùfáà wa, ẹ̀yin ìmáàmù wa àtẹ̀yin lè máàmù náà, bẹ́ẹ̀ bá ń sòde tásìkò òrùn bá tó, ẹ̀dá ń tẹ̀ ń ṣe dúró, ẹ lọ́ọ́ kírun fúnra yín, ẹ mọ̀ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ìfẹ́ inú ń dà yín láàmú, ẹ kó ń bẹ̀ kọ́ dáa. Ọlọ́run kọ́ yá fi wa. Èmi náà ń bẹ́nu yín, èmi náà ọmọ kí yín mọ wà pẹ̀lú yín kọ́dá o. Ẹ jẹ́ á yí padà ká ṣàtúnṣe ń bẹ̀ wọn, kọ́lọ́run yá fi wa. Ẹnu kíkí òun lẹ̀sìn ìmọ̀lẹ̀ kì í bo ní jẹ́ o. Alájà sẹ́ẹ̀sì rí bá ti kírun ní Mẹ́kà àti Madina, ẹ kírun Mínà, ẹ kí ní Muzdalifa nítorí Ọlọ́run. Kí ló wá dé? Kí ló wá dé tẹ wá ń fìrun ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí? Ẹ jẹ́ ìyá mẹ́yẹn jàre tán. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, kẹrin alálàájì, kẹrin alálàájà, kò mọ ń tó fẹ́ lọ́ọ́ ṣe Mẹ́kà. Yálà ó ti wà lọ́hùn ní abókun lé, dákun kọ́ ẹ̀kọ́ làbẹ́ìkà làhùnmá làbẹ́ìkà. Ẹlòmí ọ̀mọ́, wàláhì láàdìm, ẹlòmí ọ̀mọ́. Dákun lọ́kọ́ bọ́ bá gbé ara mi tán, kí lọ fẹ́ máa wí lẹ́yìn àníyàn òmùra ṣebí làbáyíkà lọ́kàn, lẹ́yìn àníyàn ájì gan làbáyíkà lọ́kàn. Ẹ̀jẹ̀ ń wí kí n tó máa lọ. Làbáyíkà láhùnmá làbáyíkà, làbáyíkà la sharika laka làbáyíkà, innal hamda wa ni'mata laka wal mulk la sharika laka. Alálàájì lọ́mọ, alálàájà lọ́mọ.
Àdúrà tí àná Muhammad ní ọ̀pọ̀ òun pẹ̀lú àwọn ànábì tó ṣáájú tòun pọ̀ lọ́jọ́ Àràfá. Ǹjọ́ mọ́ Aláàjì, mò ń bí ní sẹ́ mọ́ Aláàjà sẹ́ mọ́, ẹ̀yìn tẹ̀ ti lọ Mẹ́kà kí n tó dáyé sáà lé ní kẹ́yìn náà ọkà nísìn. Tabarakallah. Àdúrà òun tẹ́ ti mọ̀ ní kí n rán yín létí ní jàre, tá lèmi tí ẹ̀ máa wá kọ́ yín ní nǹkan kan nísìn. À ǹjọ́ òun mo bẹ̀rẹ̀ lé kíw náà tí mo tún kù tí ń ké lọ́wọ́ yìí náà, kọ́lọ́n jẹ́ ayọ̀rí ẹ̀ láyọ̀ nítorí pé àkékù ni. Jama, àdúrà òun náà ní bọ̀ yìí, àdìkárù yìí, la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí. La ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Àná Muhammad ní sallallahu alayhi wa sallam, iná Yorùbá ní Muhammad bẹ́ẹ̀ tí ń wò mí bẹ́ẹ̀. Ó ní àdúrà yìí ló pa òun pẹ̀lú àwọn ànábì tó ṣáájú òun pọ̀ lọ́jọ́ Àràfá, ọjọ́ tó lọ́wọ́ wọn máa fi wá ṣèyànnà lọ́dọ̀ àwọn màláíkà. Ẹ wò wọ́n ní, ẹ wò àwọn tẹ́ ní mẹ́dànjọ́ ní, ẹ wò wọ́n bí wọ́n ti kójọ sáàyè kan tí wọ́n ń porí èmi Ọlọ́run nìkan, wọn pẹ́ lómi àfẹ́mí. Mo fi ń dà yín lójú ẹ̀yin màláíkà pé mo ti yááfi wọn, mo foríjì wọn. Ẹ wo oríire tí ń bẹ́ẹ̀ ọmọ ẹ̀yà mi, Mẹ́kà ọ̀hún ló fi ń sáré ọlọ́ntì torí ìtọ́lọ́hún ó ṣera rẹ mọ́ yà ń bẹ̀ ní jàre. Ẹ̀jẹ̀ máa ṣe gàba lórí àdìkárù Nabawi, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. A sì ń tẹ̀síwájú báyìí. Naam, nínú àwọn àdìkárù látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad, ẹ̀ bá ń gba eléyìí náà bẹ́ẹ̀ o. Ya hayyu ya qayyumu birahmatika astaghithu aslih li sha'ni kullahu wala takilni ila nafsi tarfata aynin. Inú àdìkárù látọ̀dọ̀ ní Muhammad sallallahu alayhi wa sallam. Ya hayyu ya qayyumu birahmatika astaghithu aslih li sha'ni kullahu wala takilni ila nafsi tarfata aynin. Ẹ̀yin náà mú ma, ẹ fi máa ṣàdúrà, ẹ fi máa bẹ́lọ̀. Kọ́dà ìkan náà tún bẹ ní belenja. Ya hayyu ya qayyumu birahmatika astaghithu, ya hayyu ya qayyumu birahmatika astaghithu, ya hayyu ya qayyumu birahmatika astaghithu. Òun náà bẹ ní belenja báwọn. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, lórí ètò àdìkárù Nabawi, ìdánilẹ́kọ̀ọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀tún bá ń gba eléyìí náà bẹ́ẹ̀. Asbahana wa asbaha almulku lillahi rabbil alamin. Allahumma inni as'aluka khayra hadha al-yawmi fatahahu wa nasrahu wa nurahu wa barakatahu wa hudahu wa a'udhu bika min sharri ma fihi wa sharri ma ba'dahu. Ẹ bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí nínú àdúkárò ojoojúmọ́ ni. Allahumma asbahana wa asbaha almulku lillahi rabbil alamin. Allahumma inni as'aluka khayra hadha al-yawmi fatahahu wa nasrahu wa nurahu wa barakatahu wa hudahu wa a'udhu bika min sharri ma fihi wa sharri ma ba'dahu. Dábàá wí lápapọ̀ lápé asbahana wa asbaha al-mulku lillahi rabbil alamin. Allahumma inna nas'aluka khayra hadha al-yawmi fatahahu wa nasrahu wa nurahu wa barakatahu wa hudahu wa na'udhu bika min sharri ma fihi wa sharri ma ba'da. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, nínú àwọn àdìkárò ojoojúmọ́ nù, nínú àdìkárò ojoojúmọ́ náà lèyí títún bọ̀ wáyìí. A'udhu bikalimati llahi tammati min sharri ma khalaqa. A'udhu bikalimati llahi Tammati min sharri ma khalaqa. Ẹ̀yin náà mú ma ẹ fi máa bẹ́lọ̀n nínú àtikárò ojoojúmọ́ ni, látọ̀dọ̀ tèmi kọ́ o, látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, tá a láǹfààní àti máa wo ara wa lórí Sunna TV Yorùbá, bẹ́ẹ̀ tí ń wò mí ni mo tún bẹ́lọ̀n lẹ́ẹ̀kan sí, ojú tẹ́ fi ń wo ọmọ ní fọ́ o, iná ọ̀wá ní tán owó ẹnìkan ọ̀kan wa. Mo tún bẹ́lọ̀n fún bàbá wa dókítà ní àyín, Ọlọ́run bá kún yín, Ọlọ́run bá ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, alọ́ àbọ̀ máa dá o. Ẹ bá ń gba eléyìí náà bẹ́ẹ̀ bá ń dé mọ́lẹ̀, ẹ bá ń kọ́ lẹ̀, ẹ kọ́ lẹ̀ dáadáa. Mo ní tẹ́ ẹ bá sì lọ sórí Sunna TV Yorùbá ní YouTube lókè lọ́hùn, ẹ bá wà ń bẹ̀ náà. Allahumma inna na'udhu bika min an nushirika bika shay'an na'lamuhu wa nastaghfiruka lima la na'lamuhu. Ẹ bá ń kọ́ lẹ̀ kan sí. Allahumma inna na'udhu bika min an nushirika bika shay'an na'lamuhu wa nastaghfiruka lima la na'lamuhu. Nínú àwọn àdìkárù látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ tún bá ń gba eléyìí náà bẹ́ẹ̀, ọ̀dà púpọ̀ jù, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ẹ dì í mọ́lẹ̀. Ó ti yá, ẹ ṣeun. Allahumma inni a'udhu bika minal hammi wal huzni, ẹ tún lè bá pàdé ní wal hazani, wa a'udhu bika minal ajizi wal kasali, wa a'udhu bika minal jubuni wal bukhli, wa a'udhu bika min ghalabati dayni wa qahri rijal. Nínú àwọn àtikárò ojoojúmọ́ ni ẹ̀mú ó dáa púpọ̀ jù. Kódà tí gbèsè bá ń bẹ lọ́rùn èèyàn, tẹ́ ẹ̀ bá wá mẹ̀yún ni ẹ máa pé Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadilika amman siwaka. Nínú àwọn àtikárò nu tí gbèsè bá ń bẹ lọ́rùn èèyàn, ẹ̀ẹ́dẹ́ a máa ṣe, ẹ̀ tó bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí èyí ní kéré pọ̀. Allahumma ikfini bihalalika an haramika wa agnini bifadilika amman siwaka. Tí gbèsè bá ń bẹ lọ́rùn yẹn tọ́dẹ̀ láníyàn àti san pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run wọn lànà sísan gbèsè náà ní ìrọ̀rùn. Ètí mo mú wálẹ̀ kan ní ẹtún bá ń gbọ́ lẹ́ẹ̀kan sí Allahumma inni a'udhu bika minal hammi wal hadani wa a'udhu bika minal ajizi wal kasali wa a'udhu bika minal jubni wal bukhli wa a'udhu bika min ghalabati dayni wa qahari rijal. Ẹmú kẹfì máa bẹ́lọ̀n, ọ̀dà púpọ̀ jù látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad ni o sallallahu alayhi wa sallam. Ẹ̀yin náà bá ń Yorùbá nàbí Muhammad tẹ́ bàbá nàbí sọ́tẹ̀ nínú àfikàrò ojoojúmọ́, astaghfirullah al-azim alladhi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayhi. Astaghfirullah al-azim alladhi la ilaha illa huwa al-hayyul qayyum wa atubu ilayhi. Nínú àfikàrò ojoojúmọ́ ni. Ya Rabbi lakal hamdu kama yanbaghi li jalali wajhika wa azimi sultanika. Ya Rabbi lakal hamdu kama yanbaghi li jalali wajhika wa azimi sultanika. Ọmọ ya mi nínú àtikárò ojoojúmọ́ ni subhanallahi wa bihamdihi. Ẹ gbìyànjú ẹ máa ṣe nígbà 100. Subhanallahi wa bihamdihi, ẹ gbìyànjú ẹ máa ṣe nígbà 100. Ó dáa púpọ̀ jù látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Naam, ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mo ń pariwo ẹ̀ lórí ètò yìí ní gbogbo ìgbà tí n bá ti wá lórí Sunna TV báyìí. Ní gbogbo ìgbà ni wọ́n máa ń sọ fún wa pé àwọn àdìkárù tá à ń ṣe lẹ́yìn sálámà lórí ìrun, ẹ jẹ́ á lọ kọ́ ti òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ gbọ́, ẹ jẹ́ á lọ kọ́ tànà Muhammad sallallahu alayhi wa sallam.
Èyí tó já sí pé tá a bá sálámà lẹ́ẹ̀kan náà lórí irun, ntọ́ yẹ ká máa gbọ́ lẹ́nu kó wá wa, òun náà ni astaghfirullah, astaghfirullah, astaghfirullah lẹ́ẹ̀mẹ́ta. Tá a bá kó ń bẹ̀, á sọ̀kalẹ̀ sórí Allahumma anta salam wa minka salam tabarakta ya zal jalali wal ikrami. Ọmọ ìyá mi, tẹ́ ẹ̀ báyìí tí ìmọ̀ ẹ lọ mọ́. Tá a bá kó ń bẹ̀, á bọ́ sórí la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ìgbà náà lọ́wọ́ kan la hawla wala quwwata illa billah. Kọ́dà bẹ́ẹ̀ bá rí tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ìtọ́ dájú ni pé tẹ́ bá ti kó lórí astaghfirullah lẹ́ẹ̀mẹ́ta, Allahumma anta salam lọ́kàn. Tẹ́ bá kò ní la hawla wala quwwata illa billah nísìn, ẹ wà bọ́ sórí la ilaha illallah wala na'budu illa iyyahu lahu ni'matu wa lahu al-fadlu wa lahu thana'u al-hasanu la ilaha illallah mukhlisina lahu ad-dina walau karihal kafirun. Tàbá ti kó ń bẹ́ẹ̀, a máa sọ̀kalẹ̀ bọ̀ wá. Allahumma a'inni ala zikrika wa shukrika wa husni ibadatika. Tàbá kó ń bẹ́ẹ̀, a máa bọ́ sórí Allahumma la mani'a lima a'tayta wala mu'tiya lima mana'ta wala yanfa'u zal jaddi minkal jaddu. Bí mo ti ń bá bọ̀, bisimilahi Rahman rahim, ẹ tún bá ń gbọ́ àwọn kúlí mẹ́tẹ̀ẹ̀ta ní dáadáa láti bí kúlí huwallah èyí tó lọ báyìí. Bisimilahi Rahman rahim, kúlí huwallahu ahad, Allahu samadu, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Lẹ́yìn náà lọ́kàn kúlí a'udhu bi rabbil falaki. Bisimilahi Rahman rahim, kul a'udhu bi rabbil falaq min sharri ma khalaqa wa min sharri ghasiqin idha waqaba wa min sharri nafathati fil uqadi wa min sharri hasidin idha hasada. Lẹ́yìn náà lọ́kàn kul a'udhu bi rabbin nas èyí tó ń lọ báyìí. Bisimilahi Rahman rahim, kul a'udhu bi rabbin nas, malikin nas, ilahin nas, min sharril waswasil khannas alladhi yuwaswisu fi sudurin nas minal jinnati wan nas. Ọ̀kọ̀ọ̀kan báwọn ni tó wá já sí pé lẹ́yìn irun àyílà tá a mọ̀ ní sọ̀látù zuhuri, bákan náà lẹ́yìn irun alásàrì sọ̀látù asr, bákan náà lẹ́yìn irun ìṣáì sọ̀látù ìṣáì. Tó bá já sí pé lẹ́yìn àsùbá àti mọ́gúrúbì ni kúlí mẹ́tẹ̀ẹ̀ta ní àkà lẹ́ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta, kúlí huwa Allah lẹ́ẹ̀mẹ́ta, kúlí a'udhu bi rabbil falak mẹ́ta, kúlí a'udhu bi rabbin nas mẹ́ta. Á wà fi kún kí láà fi kún, ẹ máa bá mi kálọ. Òun náà ni Allahumma ajirni minan nari, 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 Allahumma ajirni minan nari. Ó ti yé lẹ́ẹ̀méje báwọn tó bá yẹ pé lẹ́yìn àsùbá àbí lẹ́yìn magrib. Lẹ́yìn náà àwa bẹ́lọ́n a tọrọ àlìjánà àti wá ìsọ níbi iná àbí àwa tọrọ àlìjánà nísìn. Allahumma inni as'aluka aljanna, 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 Allahumma inni as'aluka aljanna. Lẹ́ẹ̀méje báwọn bákan náà. Ká má wá gbàgbé subhanallah ní 33, Alhamdulillah ní 33, Allahu akbaru ní 33. Níparí, la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in qadir. Ọmọ ya mi, bó ti yẹ kó rínu lọ́dọ̀ kó wa wa ńgbà bá sálámà lórí irun látọ̀dọ̀ àná Muhammad ni o, sallallahu alayhi wa sallam. Tó mo wí fún wa lẹ́ẹ̀kan pé àwọn àdìgárù kan bẹ, oníbà tí wí lówùrọ̀, oníbà tí wí lásàlẹ̀. Mo ti wí tó wúrọ̀ darí, ẹjẹ́ agbọ́tà sálẹ̀ níwọ̀n bá kí n tó máa lọ lọ́jọ́ tòní. Lásàlẹ̀ nínú àwọn àdìgárù tá a wí ń rọ̀lẹ́, ọ̀kan ni Allahumma ma amsa bí min ni'matin aw bi ahadin min khalikika faminka wahdaka la sharika laka falakal hamdu walaka shukru. Tó wájá sí pé lásàlẹ̀ ni. Lówùrọ̀, Allahumma ma asbaha bí min ni'matin aw bi ahadin min khalikika faminka wahdaka la sharika laka falakal hamdu walaka shukru. Yìí tó wájá sí pé lówùrọ̀ ni, ẹ̀rí pé Allahumma ma asbaha bí ní lówùrọ̀. Lásàlẹ̀ ni Allahumma ma amsa bí, gbogbo tó kù yẹn bákan náà lẹ́yìn ọkà. Ó ti yé báwọn, ẹ̀jẹ̀ tó wí lẹ́ẹ̀kan sí. Lówùrọ̀ á lò ní báyìí: Allahumma ma asbaha bí min ni'matin aw bi ahadin min khalikika faminka wahdaka la sharika laka falaka alhamdu walaka shukru. Lówùrọ̀ nù. Lásàlẹ̀ á lò ní Allahumma ma amsa bí min ni'matin aw bi ahadin min khalikika faminka wahdaka la sharika laka falaka alhamdu walaka shukru. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bá ti lónù. Ẹ wá rí hasbi Allahu tá a wí lówùúrọ̀ lẹ́ẹ̀méje ni, bákan náà Láwí lásàlẹ̀ kò yàtọ̀. Hasbi Allah la ilaha illa huwa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Kò sí yàtọ̀ ń bẹ̀rù. Bákan náà ni bisimilahi alladhi la yadurru ma'a ismihi shay'un fil ardi wala fis sama'i wa huwa as-sami'ul alim. Bákan náà lòun náà. Naam, èyí tí wíwí rẹ̀ lásàlẹ̀ wá yàtọ̀ ní èyí tí ń bọ̀ wáyìí. Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahya wa bika namutu wa ilayka al-masir. Ẹ̀rí pé ó ní bá ti wí lówùrọ̀, kí n rán wa létí ẹ ṣeun. Lówùrọ̀ ẹ̀yìn ó pé Allahumma bika asbahana. Ó ti yé báwọn. Lówùrọ̀ á lò ní ṣígà tí ń bọ̀ wáyìí: Allahumma bika asbahana wa bika amsayna wa bika nahya wa bika namutu wa ilayka nushur. Tòwúrọ̀ ní ó dùn báwọn, wa ilayka nushur ní ọmọ jẹ́ lówùrọ̀. Lásàlẹ̀ ńkọ́? Ẹ bá ń gbọ́: Allahumma bika amsayna, Allahumma bika amsayna wa bika asbahana wa bika nahya wa bika namutu wa ilayka al-masir. Ẹ ti rí yàtọ̀ tí mẹ́mọ́ lówùrọ̀ yóò máa jẹ́ Allahumma bika asbahana, yóò máa parí sí wa ilayka nushur. Lásàlẹ̀ yóò máa jẹ́ Allahumma bika amsayna, yóò máa parí sí wa ilayka al-masir. Ó ti yé, ẹ ṣeun. Bákan náà ni àdùkárù tí ń bọ̀ wáyìí, ó ní bá ti wí lówùúrọ̀, mo ti wí kọjá, ṣùgbọ́n yìí tún gbàbẹ̀ ní ìsìn insha Allah. Ẹgbọ́ta sálẹ̀ rẹ̀: Amsayna wa amsa almulku lillahi rabbil alamin. Allahumma inni as'aluka khayra hadhihi al-layla fathaha wa nasraha wa nuraha wa barakataha wa hudaha.
Wa a'udhu bika min sharri ma fiha wa sharri ma ba'daha. Ẹ bá ń yọ̀nba ní Muhammad bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Ẹgbọ́ lẹ́ẹ̀kan sí. Amsayna wa amsa almulku lillahi rabbil alamin. Allahumma inni as'aluka khayra hazihi al-layla fatahaha wa nasraha wa nuraha wa barakataha wa hudaha wa a'udhu bika min sharri ma fiha wa sharri ma ba'daha. Lásàlẹ́nu lówùrọ̀ kí n rán wa létí, mo ti mẹ́nu débẹ̀ lẹ́ẹ̀kan. A lò ní asbahana, sẹ́yìn gbàgbé nírọ̀lẹ́ àmúsáyìnà láwí, lówùrọ̀ bá ti lò ní asbahana wa asbaha almulku lillahi rabbil alamin. Allahumma inni as'aluka khayra hazal yawmi fatahahu wa nasrahu wa nurahu wa barakatahu wa hudahu wa a'udhu bika min sharri ma fihi wa sharri ma ba'dahu. Ó ti yé báwọn, ẹ ṣeun. Nínú àwọn àdìkárò ojoojúmọ́ látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, mo fẹ́ ká lọ mọ kíní kan dájú, ẹnìkan ò lè mọ ìyá ọ̀sọ́ ju ọ̀sọ́ lọ. Sẹ́rí gbogbo tán náà lẹ̀ fúnra wa yìí, wàláhì alẹ́ Muhammad lọ́jọ́ àmà. Lójú ọ̀nà tá a wà yìí, kò sẹ́nìkan tí ó wàá mọ kíní kan tayọ alẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Àìsí ìpurọ́ máa ànábì tura ní mọ́mọ́ ní ẹni bá máa tó parọ́ mọ́ wọn ànábì, kọ́ máa fojú wo ìján ìjòkó rẹ̀, àpèrè rẹ̀, àga ìjòkó rẹ̀, àpótí rẹ̀ tí ó fi jòkó nínú náà. Ọlọ́run làwa ń bẹ̀. Ọlọ́run bá ń sọ ẹ̀yìn náà ń bẹ̀, ẹ̀ bá ń ṣe àmínà. Lórí ètò àdìgárù Nabawi tí a wà yìí látọ̀dọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, nínú àwọn tí a kà lásàlẹ̀ lórí ibùsùn, nínú ẹni kúlí mẹ́tẹ̀ẹ̀ta wà. Ó ti yé, kí n má tún padà abẹ́ òun torí ọjọ́ náà ń lọ. Nínú ẹni kùrìsí yóò wà, mo ti wéyùn náà lórí ètò yìí, tẹ́ bá dé mọ́lẹ̀, tẹ́ bá padà síbẹ̀ ẹ bá ń bẹ̀. Nínú ẹ̀ náà ni amánà àyà méjì tó gbẹ̀yìn Suratul Baqara, Quran chapter 2 verse 285 and 286. Quran chapitre 2 verset 285 àti 286. Abẹ́kọ̀ bẹ́ẹ̀ ni. Ètò lọ báyìí, a'udhu billahi minash shaitani rajim. Amana ar-rasulu bima unzila ilayhi min rabbihi wal mu'minuna kullun amana billahi wa malaikatihi wa kutubihi wa rusulihi la nufarriqu bayna ahadin min rusulihi wa qalu sami'na wa ata'na ghufranaka rabbana wa ilaykal masir. La yukallifu Allahu nafsan illa wus'aha laha ma kasabat wa 'alayha maktasabat. Rabbana la tu'akhizna in nasina aw akhtana rabbana wa la tahmil alayna isran kama hamaltahu ala alladhina min qablina rabbana wa la tuhammilna ma la taqata lana bihi wa'fu anna waghfir lana warhamna anta maulana fansurna ala alqawmil kafirin. Ọmọ ìyá mi lọ mọ́ lọ ha sórí èyí tó fi ń ha ọ̀fọ̀ àwọn tó yẹ kó hárì ẹ̀ sáà tí wàá gbọ́ mùsùlùmí ọmọ Fatiha.
Alájà wọn lè màtáyà ṣe sọ adá báwọn alájà sí níyìn. Alájì wọn lẹ́yìn náà màtáyà ìyìn àtàṣáhùd ẹ̀ mọ́. Àtàkìyàtù lillahi wassalawatu watayyibatu, Assalamu alayka ayyuhan nabiy wa rahmatullah wa barakatuhu, Assalamu alayna wa ala ibadillahi salihin, ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu. Ọmọ ìyá mi, mo lérò pé ibi tí ń dúró lọ́jọ́ tòní rẹ̀, ibi tí ń dúró sí lọ́jọ́ tòní nù, nítorí pé àkíkò náà bá mi sọ̀rẹ́. Àwọn ọlọ́wọ́ bọ́tìnì ń pé àfà ẹ máa palẹ̀ mọ́, ọjọ́ náà ti lọ, ọjọ́ náà ríbi tàná òrùn ríbi àti wọ̀. Ọlọ́run má ṣe yìí láwìí ma má ṣe lágbọ́n ma fẹ́yìn náà. Ojúlé wa Sunna TV ní àyè, Ọlọ́run má jẹ́ òjóná láyéláyé, má jẹ́ àjò rẹ̀yìn, jẹ́ túbọ̀ máa rí wájú tójú en avant jamais en arrière. Ẹ̀yìn yẹn wá ojú tẹ́ fi ń wo Sunna TV bẹ̀ wọn, ojú náà ò ní fọ́. Mo ní tí nǹkan kan bá lọ sí yín, ẹ lọ sórí Sunna TV Yorùbá lórí YouTube, ẹ bá ń bẹ̀ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run. Ọlọ́run ò ní fi wálẹ̀, aránṣẹ́ Ọlọ́run àtìlẹ́yìn Ọlọ́run, Ọlọ́run mọ̀ bá wa o. Mo bẹ̀ lọ́run fẹ́yìn ọlọ́wọ́ bọ́tìnì wa, àkàndò ní mú yín lọ́wọ́, àlọ́ àbọ̀ yín ọmọ dáa, àjọba ń bí ó ti lérè ní iwájú Ọlọ́run. Ọlọ́run má ṣe yìí láwùí ma, má ṣe lágbọ́mọ fún ẹ̀yin náà, má ṣe ní àwa ma, má ṣe ní àwò ma fẹ́yìn náà, ọlá ìpè méjì Ọlọ́run. Àwọn ọmọ bàbá wa lọ́mọlẹ̀ gbàgbé, bàbá wa súpà àríkọ́sí, Ọlọ́run bá wa kún wọn, Ọlọ́run bá wa pẹ̀lú wọn, Ọlọ́run bá wa sí wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bàbá wa dókítọ̀, iwájú iwájú là á máa rè àní dọ́là. Gbogbo yín àlùfáà wa, ẹ̀jẹ̀ á máa ṣe gàba ní gbogbo gbà. Ọlọ́run lọ́ba ẹlẹ́sàn yóò sẹ́ni kọ̀ọ̀kan wa ní ẹ̀san olóore. Rabbana atmim lana nurana waghfir lana innaka ala kulli shay'in qadir. Rabbana atina min ladunka rahmatan innaka antal Wahhab. Rabbana atina min ladunka rahmatan wa hayyi lana min amrina rashada. Rabbana innaka jami'un nasi liyawmin la rayba fihi inna Allaha la yukhlifu al-mi'ad. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Allahumma inna nas'aluka al-huda wat-tuqa wal-afafa wal-ghina. Subhanaka Allahumma wa bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu. Ma'a salam wa ila al-liqa.
الله.